Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ré sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Lọ́sàn fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Ṣéyè.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kẹfẹ́nu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùà. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúraọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí. Ẹ prepare ara yín torí àtẹ̀yin àtèmi àjọ máa ṣe ètò tèmi ni. Gbogbo wa pátápátá la jọ máa contribute sí ètò tèmi. Máa fi àyè lẹ̀ kẹ́ lè pè wọlé. Àyè dẹ̀ máa Àyè dẹ̀ máa wà fẹ́yìn tẹ́ bá fẹ́ message ẹ ò nínú comment yín, a máa attend sáwọn nǹkan tẹ́ bá fẹ́ sọ ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè wá wọlé, when it is time, mo máa paste nọ́mbà tẹ́ máa pè sí, máa gbé wọlé. Ẹ pè wá direct, á dẹ̀ gbé sí speaker, gbogbo èèyàn á gbọ́, á jọ contribute sí ìtafẹ́sọ lẹ́nìí. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́, mo kí yín, ẹ káàbọ̀. Ọlámilékan Sóbò, ẹ prepare láti pè wọlé torí ẹ̀yin náà máa dá sétò ilé ní. Gbogbo wa lájọ máa dá sí i. Kí ni ká ṣe níbi tó dé wá, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí? Kí ni ká ṣe? Bá a ṣe ń pariwo tó, bá a ṣe ń kígbe tó ipe báyìí báyìí ló ń ṣẹlẹ̀, báyìí báyìí ló ń ṣẹlẹ̀, síbẹ̀síbẹ̀, ṣe bẹ́ẹ̀ rí tó tún ṣẹlẹ̀ lánàá mọ́jú èní? Wọ́n tún lọ sí Ṣakí, wọ́n tún ti lọ attack ní Ṣakí. Ọ̀tọ̀ ní tìwéré ilé o, tìwéré ilé kúrò ńbẹ̀, wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́, wọ́n lọ attack lÓgbómọ̀ṣọ́. Tògbómọ̀ṣọ́ tún ti kúrò, wọ́n tún ti lọ sí Ṣakí ní àná lánàá yìí. Ẹ kí ni ká ṣe? Ṣé bá a ṣe fẹ́ fọwọ́ lẹ́rán máa wòran rèé, ẹ̀yin ọmọ Yorùbá? Tó dẹ̀ jẹ́ wípé á dàbí àwàdà, á dàbí eré, wọ́n á máa wọlé tọ̀ wá, wọ́n máa wọlé. Ah, ó mà ṣe o, Yorùbá. Anyway, ibi tí mo lọ gangan àti nǹkan tí mo fẹ́ kí gbogbo yín bá mi dá sí, Adéyẹmọ Ayọ̀mídé, prepare yourself, you are going to call. Gbogbo yín lẹ máa pè wọlé tí máa gbé sí speaker tẹ máa bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀ wò. A ní tí nǹkan ò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni. Ṣùgbọ́n àmọ̀ràn tẹ́mi fẹ́ fún gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá àtẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ́ ti ìran ọmọ Yorùbá ni ò tẹ́ ẹ ń jà fún òmìnira yìí, ẹ má jẹ́ ká pẹnu mọ́, ẹ má jẹ́ ká káwọ́ lẹ́rán, ẹ má jẹ́ ká sọ pé torí pé Tinubu ti di president ká wá rẹ̀wẹ̀sì nínú ìrìn àjò yìí. Ó bí èmi nínú o, tẹ́ ẹ bá mọ̀, ó bí mi nínú. Mo dẹ̀ mọ̀ pé inú gan bí Tinubu fúnra ẹ̀ pé ìtorí pé òun jẹ president sì ẹ̀ wá dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ẹ bí gbogbo ẹ ṣe tutù bí imú ajá yìí, ó bí mi nínú. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ìdí ni wípé tá a bá bẹ̀rẹ̀ sí ní kígbe, ká pariwo lásìkò yìí, tí Tinubu bá ṣe léyìí tó fẹ́ ṣe, tó bá lọ, tẹ́lòmíì bá wọlé, tẹ́ bá kígbe, wàhálà ni o. Ṣùgbọ́n tá a bá kígbe sílẹ̀, tí Tinubu ọmọ wa wà bẹ́ẹ̀, tá à ń kígbe sí létí lójoojúmọ́ pé nǹkan fẹ́rẹ̀ ìdí ìran ọmọ Yorùbá fẹ́ nìyí, tá a bá ń kígbe ẹ̀, tẹ́lòmíì bá wọlé síbẹ̀, kò ní sọ yí pé níṣe la fi ṣe ọ̀tẹ̀, pé ṣèbí bàtọ́ ọmọ wa wà ńbẹ̀, àjà àpariwo àsọ̀rọ̀ Yorùbá Nation, pé sìn tọmọ wa kúrò bẹ́ẹ̀, tẹ́lòmíì wọlé, làwa ṣe ń pariwo pé báyìí báyìí. Òun lèmi ṣe personally, àsìkò tó yẹ ká gbé ọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tá a bá lè fi pariwo kí Tinubu gbọ́, bó jẹ́ rally ni, bó jẹ́ house to house ni, bó anyhow, tí ò bá ti ní jàgídíjàgan nínú, tí ò bá ti ní yìnbọn pààyàn nínú, ẹ o, gbogbo ọ̀nà tá a bá lè fi pariwo kí Tinubu mọ̀ pé báyìí báyìí làwọn ọmọ Yorùbá ń wá, òun lèmi lérò pé yẹ ká gbégbèsè lé lórí lásìkò yìí. Ẹ jẹ́ n fi nọ́mbà síbẹ̀ because the earlier the better. So òun ló yẹ ká gbégbèsè lé lórí. Ẹ̀yin ọmọ Yorùbá, a gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán lásìkò yìí o. Tá a bá fọwọ́ lẹ́rán, tá a wòran ẹ Tinubu ni president, ẹ mọ nǹkan tí ẹ mọ, ẹ mọ level ìyà tó ń jẹ àwọn èèyàn. Mo sọ fún yín lánàá, mo ní rice di 60, rice ti di 70 lẹ́ẹ̀ni. Wọ́n pè ní 67 fún mi lánàá. Mo sọ fẹ́ nìyẹn pé ṣé fẹ́ pa wá ni wọ́n fẹ́ ẹ, ṣé fẹ́ pa wá ni, ṣé fẹ́ pa wá ni, ìdí mo sọ fún nìyẹn. But lẹ́nìí wọ́n ti ń tà ní ₦70,000 rice, báàgì rice. Ẹ̀yin tẹ́ ń follow mi, ẹ mọ tí mò ń sọ. Ǹjẹ́ mi ò sọ fún yín ká tó dìbò? Mo ní rice ń lọ sórí 100,000. Ṣé mi ò sọ fún yín? Àwọn tó ta rice tán sọ price fún mi lẹ́nìí, ìní kankan sínú lẹ́yìn sí lówó. Mo wá ní kí n lọ ra rọ́bà kékeré kan tí mo kàn dọ́gbọ́n béèrè, ẹjọ́ èlò náà bá sọ yìí pé a bag of rice is ₦67,000 now. 67,000, nítorí Jésù Olùgbàlà, 67,000. Mo kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ìbínú. Nígbà tó máa dé ní, a bag of rice is 70,000 as at today. Ta ló mọ iye tó máa tà lọ́la? Ẹnìyẹn dẹ̀ fi ń dá mi lójú pé tó bá máa wọ December, pẹ̀lú rate tí nǹkan fi wọ́n, number one, àwọn criteria tó mú kí nǹkan le kókókó, ó exchange rate wa, ó jẹ́ kí nǹkan le kókókókókó.
Wọ́n ní ká jẹ local rice. Local rice gan is 50 something thousand. Local rice wa, 50 ni wọ́n pè é. Àwọn tó dẹ̀ ń prefer foreign, wọ́n mọ reason, because local rice yẹn, most of it, tó bá sè é, ibi tó bá ti ṣe yẹn ni adùn ẹ̀ mọ kò jẹ́. Tó bá máa lọ́jọ́ kejì, kì í ní value mọ́, kò ní dáa mọ́. So ìyẹn kọ́ tiẹ̀ ni mo fẹ́ wá sọ. Exchange rate ó ní agbára débi pé the more tí ò bá ti lọlẹ̀, ó máa máa lọ sókè sí ni, torí àwọn tó fẹ́ lọ ra nǹkan ní abroad, wọn ò ní fi náírà lọ rà á o, wọ́n máa lọ ra dọ́là tó máa lọ fi rà á ni. Tó bá dẹ̀ fẹ́ ra dọ́là, tí dọ́là bá ti wọ́n, oye tó bá ti rà òun náà máa ta o. Ìdán pẹ̀lú òwò péyàn ṣòwò nìyẹn. What you sell, what you buy is what you sell. Wọ́n á dẹ̀ fẹ́ jèrè. Ìyẹn point kan. Point kejì ní tax tó wà lórí gbogbo táǹtà, tax àtọwọ́ tó fi ń clear gbogbo ẹ̀ ní agbára kọjá àfẹnusọ. All those reasons, all those criteria kò lè jẹ́ kí nǹkan lẹ́ẹ̀sì, ó máa máa wọ́n sí ni. Mo dẹ̀ ń sọ fún yín sí pẹ̀lú táwa gbọ́, by kó tó wọ December, tí rice ò bá ti ní 100,000, ajẹ́pákù díẹ̀ ni. Oh God! Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ eléyìí tẹ́ ń rí, ó sì kéré. Mo sọ fún yín ni, ṣé mọ̀ àwa máa máa sọ ádàbẹ́ ni pé bóyá ṣe la kàn sọ eléyìí tó wù wá. Ẹ bá wa dá sí o. Kí ni ká ṣe? Kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Ominú ń kọ èmi bí gbogbo ẹ ṣe dá. Kì í ṣe pé ẹ má ṣì mí gbọ́, bàbá, a mọ̀ pé iṣẹ́ ń lọ. Ìtorí àwọn olórí burúkú tó pera wọn lóní tìrí àǹkó, ìtorí wọn ni bàbá ò ṣe pariwo síta mọ́. Àwa fojú wa rí adẹ̀mọ̀ pé bàbá ń ṣiṣẹ́ lọ, olóyè ń báṣẹ́ lọ. Ṣùgbọ́n tèmi ń sọ ni wípé táwọn bá ṣe é, kò gbọ́dọ̀ tútù. Kí ni káwa ṣe? Ṣé káwa náà fọwọ́ lẹ́rán ni ká máa wòran torí káwọn kan ń ṣiṣẹ́ lọ lábẹ́? We must not. Àwọn ń parọ́ tòkè, wọ́n pamọ́ tilẹ̀. Adélé ń bọ̀, adélé ń bọ̀, adélé ń bọ̀. Gbogbo yìí ti ráṣìírí wọn. Tádélé wọn gan bá máa jáde, mo lè guarantee yín pé wọn ò lè réyàn 10. Kò sí state tí wọ́n ti réyàn 10 tá jáde. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Kò sí state yẹ téèyàn 10 ti máa jáde fún wọn. So that is ọ̀rọ̀ wọn yẹn. Àmọ́ ni tí ò wára ẹran. Let us talk about ourselves. Àwa ni wọ́n mọ̀ tó ń ja ìjà Yorùbá nation. Kò sẹ́ni tó mọ̀ àwọn ará bí. Àwa náà mọ̀, àwa ni wọ́n mọ̀ pé ó ń ja ìjà òmìnira. Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ, Ọmọlúkà, Bàbá Èkìtì, Lady K, Òmeyọ, àwa tí wọ́n mọ̀ pé ó ń ja ìjà Yorùbá nation ni, àtàwọn tó kù bẹ́ẹ̀ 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 tí mi lè dárúkọ, àwọn tó wà l'abroad tí wọ́n mọ̀, gbogbo yín pápátá lẹ gbórúkọ wọn. Àwa ni wọ́n mọ̀ pé ó ń ja ìjà òmìnira yìí. Tá a bá ti mú yẹn kúrò, gbogbo àwọn tá à ń sọ yìí, àmọ́ ni wọ́n, kò sí nǹkan tí wọ́n já mọ́. A gbọ́dọ̀ jòkóó ká bẹ̀rẹ̀ sí ní wòran. Ẹ jẹ́ ká dìde. Gbọ́ ṣe tútù lásìkò yìí, àwọn kan máa rò yìí pé torí pé Tinubu ti di president la ṣe pẹnu mọ́. Tó bá wá dọjọ́ iwájú tá a wá sì ń jìjà yìí lọ, ẹnu wa ò ní gbọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ eléyìí, ó dàbẹ́ ni pé ṣe ni mò ń sọ ohun tó wù mí. Mo ti gbé nọ́mbà síbẹ̀, bẹ̀rẹ̀ sí ní pè. Anybody tó bá free, tó bá pè wá wọlé, dédé wa ló ṣe. 070 07046092484, 070. Ẹ kì í gbé sí speaker. Ọlámilékan Sóbò, gbogbo yín ẹ pè wá wọlé, kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Ẹ má pè sí normal number mi, nọ́mbà tí mo gbé sókè. Anyway, nọ́mbà tí mo gbé sójú fọ́nrán ló yẹ kẹ́ ẹ pè sí, but ẹ bá pè sí yẹn náà, kò sí wàhálà. Ẹ jẹ́ ń gbé kúrò náà. Ọ̀yá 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 ọ̀yá, ẹ bá wa sọ̀rọ̀. 070. Ó yá, ẹ jẹ́ ń gbé sí Bluetooth o, ẹ ní sùúrù.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ ṣé o, ẹ bá a sọ̀rọ̀ sókè o, ẹ jọ.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan. Láti bo lẹ ti ń pè wá?
À ń pè láti Kòròdú.
Láti Kòròdú, ẹ ṣé o, Kòròdú ọ̀gá.
Láti Kòròdú láti ń pè lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ gbóhùn sókè.
Ọ̀rọ̀ Ìyábọ̀ ni kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. A ti sọ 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 sọ, a ti pariwo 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 kó tó di báyìí. Wọ́n sọ pé ẹnu wa ń rùn. Àwọn tó dẹ̀ sọ pé ẹnu wa ń rùn yẹn, ṣe báwọn náà dẹ̀ ti rí kọ̀ wọ́n, ti sọ pé àwọn ló kọ̀ wọ́n, dẹ̀ ti kọ̀ wọ́n. Ẹ jẹ́ ká máa wòran. Ẹ bọ̀ ìjọba forí yìí ṣe gbogbo àjọ wà Nàìjíríà ni. Ẹ jẹ́ ká continue. Nítorí dèmi lójú ni pé before December, bag rice more than 100,000. So ìgbà yẹn à ń sọ kí yóò work mọ́, kí ni yóò work mọ́, Nàìjíríà is not working. Go on its own way. Ṣé dandan ni pé kájọ wà ní ọmọ ìyá gan, ọmọ ìyá méjì gan tó bá jọ ń gbé ní ilé tí ìwà wọn ò bá papọ̀, wọ́n máa ń depart, sórí kálukú máa lọ ń gba létí. But àwọn tí wọ́n ti ṣépè fún wọn tọ́ nínú owó làwọn máa kú sí, wọ́n yóò pariwo pàwọn ló kàn ẹ́ lẹ́dẹ̀ sá. Jẹ́ ká dó mbẹ́, ẹ jẹ́ ká dó mbẹ́, aṣojú gbogbo wa. Olùkà.
Ẹ ṣe. Kí lẹ wá lérò, kí lẹ lérò pé ká ṣe? Ibi tọ́rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán ká wò wọ́n. Ẹ gbà wá lámọ̀ràn, kí ni ká ṣe?
Ẹ̀lú ọmọlúkà.
À ń dá yín lóhùn.
Nǹkan tá à ń ṣe yìí lọ, because nígbà tí àwa kan bá ń gbé sókè, fà wálẹ̀, kẹ̀dẹ̀ wá wà àwọn wèrè tó ń fà wálẹ̀ yóò gbé lọ. A ní kí oníkálukú ẹ tiẹ̀ jẹ́ àtà ìyẹ̀wò ṣé báwọn bàbá wa ti ṣe rí. Àwọn bàbá wa ti ṣe rí náà. Àwọn kan ń gbé sókè, àwọn kan ń gbé wálẹ̀. Ẹ jẹ́ sọ tàbá sọ àwọn tó sáwùjẹ àwọn 25%, àwọn 75% tó gbé against wọn, àwọn ọ̀dẹ̀ ló ń jẹ yìí tó yà, àwọn ló ń jẹ yìí tó pọ̀ jù ló yà. Pọ̀ mọ́ wọn pé nígbà tó bá wọ̀ wọ́n ní ọ̀fun tó dé góńgó ẹ̀mí wọn sẹ́, àwọn fúnra wọn náà máa sọ pé ṣe bí mo rí ẹ onítíátà bóyá from Ògbómọ̀ṣọ́ or something like that, ní òun náà ti táàbì ń ṣe òbí jáde fún Yorùbá Nation. So from there, tó bá ti ń wọ̀ wọ́n lára fúnra wọn jáde, mi ò ní mi ò mọ kọ́tà lè ṣe ju nǹkan tá a ti ń ṣe bọ̀ lọ, tá a ti pariwo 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 sí náà, wọ́n sọ pé wọ́n gbá etí. So that's it. Tó bá mú anybody ẹ fa wá solution sọ̀rọ̀ rẹ̀. Ṣe ọmọlúkà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. 07046092484. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá. Ẹni nọ́mbà wa yẹn lẹ lè pè sí, ẹ pa pè sí kejì náà máa gbé. 07046092484. Wọ́n ní àwọn ti pariwo, a lè ṣe délé tá a ṣe lọ, ó tọ́ ni bọ́tà gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán ká máa wò ó. Níṣẹ́ lẹ́lòmíì pariwo, ẹ ò lè níyín, ẹ fẹ́ kówó jẹ, ẹ fẹ́ gbowó mì, ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọ̀bọ tó ń bi owó, ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dejò tó máa ń mi dọ́là tó ń mi. Ẹ pè, ẹ pè, ẹ pè, kẹ́ ẹ jẹ́ ká dá sọ̀rọ̀ yìí o, torí eléyìí ò fẹ́ yé mi mọ́, mi ò mọ tí mo fẹ́ sọ mọ́. O lánàá lánàá yìí, wọ́n sì lọ kọlù wọ́n ní Ṣakí. Ẹgbẹ́ sókè, ẹ ṣe. Láti bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀, ẹ máa jẹ́ ká mọ̀.
Hello, Ọmọlúkà, ẹ kálẹ́.
Ẹ ṣe o, kò ní bàjẹ́ fún yín o. Láti bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Kálẹ́, ẹ kú ètò, kò ní bàjẹ́ fún yín.
Àmín, àṣẹ.
Láti Ọ̀yọ́ State ní a ti ń bá yín sọ̀rọ̀.
Ẹ ṣe o.
Ẹ rí awí fún wọn títí títí wọn ò gbọ́. Ẹ rí irú eléyìí gan, à ń bẹ lọ́hùn kó máa ṣẹlẹ̀. Torí tí ò bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní í gbà. Torí jọ́sí tá à ń pariwo Yorùbá Nation, bí ìgbà tó já sí pé àwa la fẹ́ dà lúrú ni. Wọn ò sì mọ àǹfààní tí ń bẹ níbi Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lẹ ti ṣe ètò rẹ̀ fún wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lẹ ti ṣàlàyé fún wa, but àwọn tí ń da Nàìjíríà rú, tí ń ba Nàìjíríà, tí wọ́n ń ba gbogbo ẹ̀jẹ̀ lẹ́nìí, wọn ò táwa tí wọ́n ń dàrú. Gbogbo àwọn tí ń da Nàìjíríà rú lẹ́nìí, wọn ò tó 5,000. Àwọn tí ń ba Nàìjíríà jẹ́ lẹ́nìí, wọn ò tó 5,000.
Sorry.
Ṣùgbọ́n àwọn èèyàn ọ̀kánjúà, ojú kòkòrò, gbogbo tó já sí pé a lè kápá ọ̀kánjúà wa, iná ní ń dà wá láàmú. Tẹ́rí bó ṣe ń ṣẹlẹ̀ yìí, kódà àdúrà lèmi ń gbà kọ́lọ́run má jẹ́ kó má dákẹ́ ni, kó já sí pé gbogbo àwọn tí ò ní gbàgbọ́ yẹn, kí nǹkan yẹn ó máa ṣẹlẹ̀, káwọn ní ó lè bá mọ̀ pé gbogbo ìjà tá à ń jà yìí, ìjà òmìnira tá à ń jà yìí.
Kèé ṣe pé tiwa nìkan là ń jà fún, à ń jà fáwọn ọmọ tá a bí àtàwọn àwa tá a wà ń bẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí sí yìí, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí, owó sùkúù, owó oúnjẹ, owó gbogbo nǹkan, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí, ẹ̀yin sì ń gbádùn. Tá a bá tún wá sọ pé nǹkan yìí ẹjẹ́ á pé dáadáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, báwọn kan bá ti ń gbé bẹ́ẹ̀ làwọn kan ó sì máa sọ ọ́. Àwa ń wo pé gbogbo ẹ̀ yóò ṣe kinní kan. Kò sádùá kan tó lè, kò sí miracle kan tó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ̀rọ tẹ máa ń sọ, wọ́n ní amúkun ẹrù ẹ wọ́, olókèlè ẹ wò, ẹ wò sàlẹ̀. Kò sádùá kankan, kò sí prayer kankan tó lè ràn lẹ́yìn kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí Yíbò lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, káwúsá lọ lọ́tọ̀, kó ń kálukú kó wá gbogbo ohun tó jẹ́ nǹkan ọ̀ṣọ́ ń kálukú ká wá lò, ká wá wò bí gbogbo rẹ̀ ó ti rí. Ṣùgbọ́n bá a ṣe ń gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá wa yìí, wọ́n ní ká má fún wọn lépè. Àìfún wọn lépè ohun wa lásán gan, a mọ̀ pé Ọlọ́run ó fún wa tẹ̀gùn. Ṣùgbọ́n ó dé mi lójú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ máa ń sọ, wọn ò ní gba Yorùbá Nation lẹ́yìn wa, lójú wa náà ni wọn ò sì gbà ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n náà ìmọ̀ràn èyí tèmi lè sọ bẹ́ẹ̀ ni pé bá a ṣe ń ṣe yìí náà ni ẹja máa ṣe, torí pé ìsìn yìí tí a bá sọ pé a dákẹ́ àṣe èyí tá a ti ń jọ́kì náà ná, a rí àwọn wèrè tí wọ́n rẹ́ wá tí wọ́n wá dàrú, ṣùgbọ́n wọ́n ṣe tí wọ́n ni wọn ò ṣe tọ́lọ́run. Ẹja máa gbìyànjú ẹ̀. Àwọn kọ̀ọ̀kan tí ó bá sì gbọ́, wọn ó sì gbọ́. Wọ́n ní èèyàn díẹ̀ náà ní gbàlú, wọ́n ní tiẹ̀ tiẹ̀ kọ́ lẹ́yìn tí yín bá ti tó mélòó kó sáà ti lè mẹ́ran ni. Ẹja máa ṣe bá a bá ti lè ṣe. Àwọn tí ó bá jẹ́ ládùúgbò wa náà ni ta lè máa ẹ̀ láìsí wọn. Àìmọye àwọn tèmi ẹ̀ láìsí lójúmọ́ wípé kò sí nǹkan tí ń bẹ Nàìjíríà. Orí irọ́ ni wọ́n mọ Nàìjíríà sí, orí irọ́ ni wọ́n mọ Nàìjíríà sí. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ń bẹ, miracle kan ò lè ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìrìn àjò. Ṣùgbọ́n ẹja máa ṣe alára àdúgbò wa ni, láwọn ìyàwó wa ni, láwọn kọ̀ọ̀kan ni, ẹja máa ṣe díẹ̀ díẹ̀. Tó bá di àsìkò pé àwọn àsìkò kan kọ̀ọ̀kan, ká tún máa jáde, ká tún máa ṣe awareness yẹn, ká fi ṣàwọn èèyàn làákàyè, torí àwọn olóṣèlú yìí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, wọ́n ti fi ojú wọn, wọ́n ti jójú àwọn èèyàn ó dúdú. Ẹ wò nira bí wọ́n ṣe fi múlùú sí yìí. Tó bá tún di pé àsìkò ẹlẹ́sẹ̀ míì tún bọ̀, wọ́n tún dúró gbọ́ngbọ́n nǹkan kékeré kan, wọ́n tún fi tu àwọn èèyàn lójú. Àwọn èèyàn ó ti sọ pé irọ́ sì ni wọ́n sì ń tẹ̀ wá ni. Ẹ ò gbà tí wọ́n bá ń kàǹpé káàkiri, wọ́n máa wọ agbolé wá káàkiri. Wọ́n bá rí yòó yẹn gan, wọ́n bá jókòó, wọ́n jẹ yẹn gan. Wọ́n bá rí yọ ọlọ́gẹ̀dẹ̀, wọ́n jókòó bí ọ̀gẹ̀dẹ̀. Irọ́ ni, sàkámàjẹ ni wọ́n. Gbogbo àwọn olóṣèlú wa, scam ni wọ́n, gbájú ẹ̀ ní gbogbo wọn. Níjọ́ wo la ti rí wọn mọ́ ládùúgbò wa mọ́ sí yìí? Kò sí ìta rí mọ́nú wọn. Tí wọ́n bá wá yá, tí wọ́n bá wá láwọn wà kàǹpé, wọ́n lè láwọn gbẹ́ borehole tó já sí pé ordinary person ń gbẹ́ borehole sádùúgbò tí èso olóṣèlú, ẹ wà máa fi kàǹpé pẹ́ gbẹ́ borehole. Ọlọ́run nìkan òun ló lè Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ wọn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹja agbára wa. Kò sí àǹfààní táwọn olóṣèlú kan fẹ́ sí fún wa. Àǹfààní tí wọ́n ó ṣe wọ́n rí ara wọn ní gbogbo ibi tí wọ́n lọ yẹn, wọn ò torí Ọlọ́run lọ, torí ọmọ wọn, Wọn ni.
Torí ọmọ wọn ni. Iṣẹ́ torí aráàlú.
Ó dúró tì wá. Ẹja máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe ń ṣe. Mo gbà pé lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, á délẹ̀ lérí. Ọmọ olúkà kò ní bàjẹ́ fún yín, ẹ kó ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé. Ẹ bá wa pè wọlé 07046092484. Ọlámilékan Sobo ó ní, "Ọmọlúkà, I need to get you arrested for bringing Dúpẹ́ Onítìrí to this struggle." Ọlámilékan Sobo, I need to get you arrested for accepting to marry Dúpẹ́ Onítìrí, for snatching Onítìrí from Baba Èkìtì. Ìyẹn tún kọ́. You must be arrested for snatching Onítìrí from Baba Èkìtì. Initially, Baba Èkìtì ló ní ẹ lọ Baba Èkìtì lọ́wọ́ ẹgbàá. Baba Èkìtì ti máa sọ ẹ lọ Baba Èkìtì lọ́wọ́ ẹgbàá. Ẹ wá ṣe wá sọ story níbí for bringing, bringing, bringing. Ẹ má bá mi sọ story tí o ṣe wọ̀ yín lẹ́nu nǹkan yín, ẹ máa lọ. Ẹ pè 07046092484. Bí nǹkan ṣe le kókókókókó láàrin ìlú yìí, kí la fẹ́ ṣe sí i? Lóòótọ́ mo ti pariwo fún yín tẹ́lẹ̀, mo ti kékéké, mo ti yányányán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bó ṣe ń bara alé ló ń bara àtà. Àwọn èèyàn ò jẹ́ kèmí gan sinmi. Ọmọlúkà, ẹbí ń pa wá, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Different. Ẹ jẹ́ fi fóònù hàn yín kẹ́ ẹ rí bí àwọn èèyàn ṣe send account number sí Ọmọlúkà ní rẹpẹtẹ, kó ṣáà lè bá wọn fi nǹkan síbẹ̀. Ọmọlúkà fúnra rẹ̀ gan òyò, ebi ń pa. Àwọn ẹlẹ́sẹ̀ pé ebi ń pa ọ̀gá, ọ̀gá òyò, ebi ń pa ọ̀gá, ọ̀gá ọ̀gá òyò, ebi ń pa ọ̀gá, ọ̀gá òdẹ̀ yó. Torí orúkọ ni o. Ìkan rèé, ẹ wò bẹ́ẹ̀ yẹn, Union Bank ni.
Mi fẹ́ dárúkọ sódà kẹ́ má rí kó má dàbí ìgbéraga. Ìkan rèé, Wema Bank. Bọ́n ṣe send ẹ̀ sí mi, Wema Bank. Another one rèé, UBA. Lẹ́nu ìjẹta sẹ́ni ni mo ń receive gbogbo eléyìí tí mò ń sọ fún yín o, torí bó bá ṣe ń dé tí bá ti ń dá wọn lóhùn ni mò ń delete ẹ̀. Ìta ò dẹrùn. Gbogbo àwọn eléyìí sì mi ò tí ì rí kankan ṣe fún wọn. UBA kan tún ní, another one rèé báyìí, UBA. Mò ń bọ̀, màá tún fún yín ní mi. Another UBA òun rèé. Date wo náà send eléyìí? 12/11. Okay, 12/11, that is ìjẹta nìyẹn náà send eléyìí báyìí, 12/11, ìjẹta. Ìkan tún rèé, First Bank. First Bank òun rèé. Ọmọlúkàdé rèé. Ìtagbára tèmi náà bá gbé ni màá ṣe. Eléyìí á béèrè, tọ̀hún á béèrè, tibí á béèrè. Ó ti ń wọ̀ mí lọ́rùn bọ́. Mo sọ fún yín, àkànní dájú ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe é, àní dájú, àní dájú. Ìdí ni wípé ẹ̀jẹ̀ wa làwọn yẹn náà. Báwo lèèyàn ṣe wà, àtòun àtọmọ méjì mẹ́ta, àtòun àtọmọ mẹ́ta tí ò ní sí tí wọ́n jẹ? Ọkọ á ti sá lọ gbà tí ò bá sí kankan tí wọ́n jẹ. Ọkọ ti fẹsẹ̀ fẹ́, ó fi rán rárá fi ìyàwó lẹ̀, ó fọmọ tì í pé máa bá yí. Ìyàwó òde lágbára, kò sí ìwọ̀nba níṣẹ́ tágbára tí ìyàwó lè ṣe. Mo rí wọn, mo fojú mi rí wọn, ìyà pọ̀. What are we going to do? Ṣé máa ṣe fẹ́ máa wòran lọ rèé? Ẹni tó jẹ́ president yóò dáhùn. Àwọn tó jẹ́ governors gan ò tiẹ̀ mọ̀ bóyá ẹ wà láyé. Ẹ tiẹ̀ wá wọrú state tá a wà l'Ondo State. Ondo State tiẹ̀ wá rè ibi títí wọ́n tiẹ̀ wá worst dé. Wọn ò tiẹ̀ wá ní governor, wọn ò ní deputy, kò sí chairman local government, kò sí speaker l'Ondo State lọ́wọ́lọ́wọ́ báyìí. Irú àgbákò, irú àbùkù bí eléyìí kò ṣẹlẹ̀ sóńdó State rí. Wọn ò ní governor, wọn ò ní deputy, wọn ò ní speaker, kò tún sí chairman local government, kò sí councillor l'Ondo State lọ́lọ́. Ẹ rí pé wàhálà rèé. Ẹnìkan lébi ló pa gúnni kúkú, àwọn ebi ló pa mọ́nàmọ́ná kú. Kí wọ́n lọ bá Tinubu, ṣe bí wọ́n ti gbọ́ òjò kànké Adéfẹ́mi. Ẹ lóòótọ́ ni ara ń tàyàn, ìyà tó ń jẹ wọ́n yẹn, ó ń ta èmi lára. Honestly speaking, tẹ́ bá wọnú account mi, ìtí mi lè fi búra fún ẹnikẹ́ni báyìí pé mo ní 10 kọ́bọ̀ síbẹ̀. Kì í ṣe pé mò ń sọ ilé ìtorí kẹ́ bá lè bí tìmí kẹ́ fún mi lówó rárá. Ìtí mi lè fi búra báyìí pé mo ní ìkan nínú àwọn mummy mi tí tó máa bá mi sọ̀rọ̀ dáadáa, tí alert ẹ wọlé báyìí, kò tí ì pé 10, bóyá ló tí ì pé 10 or 20 minutes tí mò ń wò báyìí nínú ọ̀dọ̀ mi, tó send change wẹ́rẹ́wẹ́rẹ́ kan sí mi pé this is ₦40,000, Ọmọlúkà, gbà, manage ẹ̀ yìí, tó bá ṣe kó o ṣiṣẹ́. 40,000. Ẹ wo àwọn tó queue sílẹ̀. ₦5,000 kò ra bọ́ rice mọ́. Tó bá fẹ́ ra bọ́ rice báyìí, wàá máa níbi 3,000, ₦2,000, two five, 3,000. Ń bàbá tiẹ̀ send 5,000 sí yìí, ẹ jọ, kí ló fẹ́ rà nínú 5,000 tí bá tiẹ̀ send sí? Ọ̀gá nínú àwọn tó send sí mi, ọ̀gá ilé iṣẹ́ wà ń bẹ̀ o. I mean ọ̀gá tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà ní level 12, ó wà lára wọn. Mi ò sáà dárúkọ ká má ní bóyá mo tú àṣírí ẹ̀. Level 12 officer ó wà nínú wọn. Débi ń pa tó send message, "Ọmọlúkà, anything I will manage." Kí la fẹ́? Ibo la fẹ́ bá, ibo la fẹ́ bẹ́lẹ̀ ìjà sí? Ibo la fẹ́ bá ilé wọ̀? Ẹgbọ́n sókè, ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Ẹ̀rọ bàbá yìí, kálẹ́ o.
Bàá mi, kò ní bàjẹ́ fún yín o. Bó lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Láti Jámánì.
Òkè, láti Germany. Ẹ ṣé o. Ẹ̀yin awo Ìgbòho, ẹ kú àlejò bàbá mi, ẹ kú àlejò bàbá mi òòṣà.
Ẹ ṣé.
Ẹ̀sìn ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, àánú anybody ò sí bí Ọlọ́run dájì ní ẹ̀, Ọlọ́run dájì ní kò sẹ́ni kankan tó fi nǹkan burúkú yọ èèyàn. Ṣùgbọ́n ní gbogbo ìlú táwa náà, Ọlọ́run, irú àwa ọmọ kò lè nìyàn làwa. Ọlọ́run náà ló gbé àwa jáde tí táwa náà wá síta wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta. Tá a fi mọ̀ pé tó bá sọ pé hellfire, hellfire, Nàìjíríà ní hellfire tó wà láyé. Ìlú òyìnbó lọ́run rere, kò sí hellfire kankan tó dé bá kú, kò sẹ́ni tó lè padà wá wá sọ pé nǹkan báyìí lójú òun rí ibi tó lọ. But láyé ká wà yìí, ká ti jọ wà yìí, ká sọ̀rọ̀ yìí, ká sọ̀rọ̀ ní India yìí, Nàìjíríà ọgbọ́n ní hellfire. Rí mo sọ bẹ́ẹ̀ ni pé mo rí kíní kan lórí social media lánàá, mo rí president Nàìjíríà àtàwọn kan ní Saudi tó lọ ń gbàdúrà ní Saudi. Ẹ jọ, irú àdúrà wo làwọn kì í lọ gbà? Question, that is first question, ni pé ta ni àwọn people yìí lọ gbàdúrà sí tí Ọlọ́run náà lọ gbàdúrà sí wọn? Òmẹ̀kún pọ̀ mí. Number one.
Iṣẹ́ yìí nìkan.
Number two, ẹ jọ, gbogbo gómìnà tó ti ṣèjọba nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, bàbá mi, gómìnà kọ̀ọ̀kan á lọ ọdún 8, ẹ lè rí kọ́kọ́ léèwé, wọn ò ní kọ́lé ìwòsàn, wọn ò ní kọ́lé ìwé, wọn ò ní kọ́lé ìwòsàn, wọn ò ní ṣe omi, wọn ò ní ṣe ọ̀nà, wọn ò ní ṣe iná, wọn ò ní ṣe anything. Tọdún 8 yẹn bá tán ta, ẹ wá lọ́wọ́ bí táwọn èèyàn ti ń dìbò, ibi tó máa bí a bí school tó ti dìbò, bí a bí hall tó ti dìbò. Kẹ́rí hall yẹn ní 20 years ago, bí hall yẹn tí ò ṣe ní páàlù lórí, kò sí páàlù lórí ẹ̀, gbogbo window ẹ̀ ti já jàgàjàgà, gbogbo ẹgbẹ́ ti dìbò ibẹ̀ wọ́n tún ti dìbò ní ọdún kẹjọ, ọdún ìbò tó tún bọ̀, ọdún 10 years tó tún bọ̀, ibẹ̀ làwọn èèyàn ti máa dìbò. Kí ló ṣe àwọn èèyàn wa? Kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn people yìí, gbogbo ìlú tó àwọn èèyàn ti gba, tó ti gbára wọn, àwọn aráàlú ló ń gbára wọn. Tí aráàlú bá jáde síta ní wákàtí kan, gbogbo aráàlú bá jáde síta, kò sí bí gómìnà náà, kò sí bọ́lọ́pàá náà ṣe lágbára tó, kò sí bí sójà náà ṣe lágbára tó tó lè dúró. Táwọn aráàlú bá yà síta ṣẹṣẹ, ẹ̀mí àwọn tuntun, ẹ̀mí wọn ò tí ì tún, nítorí pé àwọn olóyìn ń dìbò fún wọn, àwọn aráàlú lóyìn ń dìbò fún wọn, àwọn olóyìn ń jáde. Ẹ wo ní Imo, ẹ wo Imo, ẹ wo ìtútọ́ pa ní Imo táwọn ìjọba Imo pa, ẹ wo bó ṣe ń pa èèyàn, ẹ wo ní Kogi, ẹ wo Kogi bó ṣe ń pa èèyàn. Ní Germany tí mo wà yìí, tó máa ń ṣe ìdìbò, bàbá mi, ẹ̀ ìdìbò kan dìbò, tó máa ń dìbò, wọ́n dìbò ní tó ń dìbò president, ìbò tó ń dìbò tó ń dìbò Germany, ẹ̀kọ́ ọmọ aráàlú tó wọ́n máa wọlé tó wọ́n máa jáde, ẹ̀kọ́ ọmọ aráàlú tó máa wọlé tó máa jáde. Ẹ̀ lè mọ àtẹ́bàbìrì tó bá gbàlejò ní ẹ máa bèrè kí wọ́n ṣe ń bẹ̀yẹn, àtọ́ máa sọ fún pé ó ń dìbò ní ẹni lọ́rẹ̀ pé kí ìdìbò náà dì. Ìbò ní Germany, wọ́n máa dìbò, ẹ̀ lè mọ̀ fún ìbò, ẹ̀ lè rí ọlọ́pàá ẹ̀ kan, ẹ̀ lè rí anybody. Ẹ̀kọ́ máa fún àwọn olùkó tó pọ̀ tó lẹ́ ń dìbò ni. Kí ló ṣe wá? Tó bá ti fún ọ ní 5,000, tó ti fún ọ 3,000, ẹ débi nípa tó ọmọ ẹ̀ ní school, ọmọ ẹ̀ iléèwé lọ, ọmọ tó jáde ní past 20 years kò ṣiṣẹ́. Tó bá ti fún ọ ní 5,000 agolo rice báyìí, wọ́n máa bẹ́ bí ẹṣin, bí gàlà. Ẹ wá níbi ìpa wọn, ìdí òsì pa wọn, ìdí ìyẹ̀bẹ̀ sí pa wọn ni. Torí wọ́n yìí dìbò, ìbò yẹn ní jì í.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, àwa táwa bí la mọ bó ṣe ń pè. Ọlọ́run, Ọlọ́run.
Gbogbo èèyàn pátápátá nílò ìdá Yorùbá lójú tó àgbègbè Yorùbá nation, ìdí òsì pa wọn ṣẹ̀rẹ̀ ni. So èmi ni èmi ò lè káàánú anybody. I can't pity for anybody. Yes. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé. Bàbá mi tó pè láti Abidjan, ẹ má bínú, ẹ má bínú, ẹ tún wá pè. Tàbá ní kí arò dídùn ìfọ̀n àwọn ara kejì tí báwa ìfúnra wa, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe pariwo tó. Ìbò kọ́ ni solution. Tẹ́ bá dìbò tẹ́ ẹgbẹ́ anybody wọlé, ẹ sì máa sunkún. Mo sọ, ẹ lọ wo fídíò mi, ẹ go to my YouTube page and watch it there. Ó wà ń bẹ̀. Mo ké tó, mo ní tẹ́ ẹ bá dìbò, ẹ tún pàpà sunkún náà ni. Ẹkún yẹn náà sun báyìí, ẹkún yẹn náà sun. Kọjá tèmi kan bá lórí ọ̀fẹ́, bóyá kí n já kúrò nù Nàìjíríà yìí gan báyìí, because àwọn yìí kan, wọn ò jẹ́ káwa gan sí mi. Wọ́n ti rí wa bíi celebrity, bí ẹni tó wà lórí afẹ́fẹ́, millions ló pọ́nwọ́ wa. Ó jẹ́ ká sẹ́mẹ̀. Ẹ dákun, ìtòrí Ọlọ́run ẹ, kí ni ká ṣe? Ẹ̀yin èèyàn mi, ẹ pè wọlé 070 dàbá mi Abíjẹ, ẹ pè, ẹ má record, ẹ pè, ẹ pè. Oh God, Heritage ó ní kí n má pìtì wọn mọ́, má pìtì wọn, àánú ṣe mí.
Láti Ivory Coast ni.
Daddy ahẹ́n, láti Ivory Coast, ẹ ṣé jàre.
Mo ti ń pè é. Bó ni mo ṣe rí rádiò yẹn, mo fẹ́ bí méjì báyìí. Ivory Coast mo wà, àmọ́ mo lọ́mọ tí ń gbé Ìbàdàn.
Ẹ kò tí rédíò tí ì dé, tó bá ti dé, a máa announce ẹ. Ṣe gbọ́, daddy? Tó bá ti dé, a máa announce ẹ, a sì wà lórí ètò.
Lè máa gbọ́ lórí FM.
Ẹ má tó bá ti dé, a máa ṣe gbogbo àlàyé yẹn lọ́ọ̀rì kí ni wí fún yín, ẹ má worry, ẹ sì fi ọ̀rọ̀ rédíò lẹ̀.
Ọ̀dà.
Ẹ a máa sọ kí ni wí la máa ṣàlàyé fún yín tó bá ti ready. Daddy, àbí kí n máa bọ̀ lọ́dọ̀ yín ní sí lábìjan? Ṣé kí n máa bọ̀ lọ́dọ̀ yín lábìjan?
08035 0.
Nàìjíríà gan sún èmi fúnra mi báyìí, àríbi sá lọ ní ìríbi lọ ní. Ẹ gbóhùn sókè.
Akọ̀yìn bí báyìí gan ni.
Ah, daddy.
Àwọn ọmọ Ìjìgbò wa ní sá. Àwọn kọ̀ọ̀kan náà ń bẹ lọ́dọ̀, àmọ́ wa Òjìgbò la.
Tẹ́ bá ti ṣàyè ibi tí màá dé sí, màá máa bọ̀, màá máa kọjá sọ́nà. Kí ni mo kí ni jẹ́rọ mi ń ṣe? Nàìjíríà ó ṣe ara ẹ̀mí lè tàn yìí, everything lè kókó bí ojú ẹja ni.
Kí gbogbo ọjà náà làwọn náà bí sọ́nà bí ṣe rí kò ọkàn wọ̀ balẹ̀, ọkàn wọ̀ balẹ̀.
Ẹ ṣe, daddy, à sọ̀rọ̀, ẹ ṣeun.
Ọ̀dà, máa pè é, máa retí ẹ ṣe, ẹ má gbàgbé mi.
Lọ́dà sà.
08035.
Ẹ gbóhùn sókè o.
Hello?
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ọmọ tó kà nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, kò pé méjì.
Àmàkálẹ́ o.
Ẹ mà sí wo.
Ẹ̀kú program.
Ẹ ṣe gan.
Ẹ mo fẹ́ kí ẹ ṣe analysis lórí àwọn owó tí wọ́n ń gbà ní àwọn service wa yẹn. Àyè tó ká mọ́tò kan náà rà yẹn, that is 160 million, compound ẹ̀ by 109. Kọ́ wá wo owó tí wọ́n tó ń gbà, kọ́ divide ẹ̀ individual pẹ̀lú calculation iye fálá jẹ́ ní Nàìjíríà. Kọ́ wá pín fún individual wa, kọ́ wo iye tí owó yẹn máa bọ́ sí. Ẹ rí i pé everybody wá live successfully because of interest ara wọn nìkan wọ́n fi ṣe gbogbo ilé ìbọn ṣe wọ́n ọ̀dẹ̀ fẹ́ sí anybody lérí. Ọlọ́run á kó wa yọ àwọn àbọ̀ náà.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ọ̀rọ̀ náà sọ yẹn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, ẹ ra mọ́tò 160 million, 200 million. Anyway, bẹ́ẹ̀ ké dọ̀la wọn ra mọ́tò tán fẹ́ rà. Kẹ́ ẹ lọ ṣe protest dọ̀la, wọn ra mọ́tò tán fẹ́ rà. Ẹ̀ kàn máa yé dààmú ara yín. Àwa ń sọ̀rọ̀ fún yáṣẹ́ ni a ti sọ fún yín. Àwọn tó wà nù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n ń ràn Nàìjíríà nígbà tó jẹ́ pé kì í kúkú ṣe tèmi, tó bá lè wó kó wó, tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Tí ò bá ń ṣe nǹkan èèyàn, bó ṣe máa ń rí nìyẹn. Wà ní mi ò lè wá para mi torí nǹkan oní nǹkan, àbí kì í ṣe bẹ́ẹ̀? Bí Yorùbá ṣe ń ṣe nìyẹn, mi ò lè wá para mi torí nǹkan oní nǹkan. Ìgbò náà ní mi ò lè para mi torí nǹkan oní nǹkan. Àwọn Haúsá Fúlàní náà ní mi ò lè para mi torí nǹkan oní nǹkan. Ihun tí ọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ nìyẹn. So they don't bloody care. Ìbá wù wọ́n kán fi gbogbo billions kan yá owó lẹ́nu tí daddy wá dé, lóye billions of dollars tán ti yá. Ẹ̀yin dẹ̀ rò pé Nàìjíríà máa dáa? Tó bá jẹ́ wípé ìdánilójú wà ìkó máa dáa ni, daddy wa ò ní yá owó. Bẹ́ẹ̀ni bọ́dì òró wá ní mi ò ní yá sẹ́ẹ̀. Ìta bá pa yìí, ẹ jẹ́ ká wọ́gbọ́n dá sí ìwọ̀nba tó bá lè pín kán pín. Á ní mi ò ní yá owó sẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ wo bó ṣe ń lọ. Daddy wa ti lẹ́nu tán dé, olóye billions ti yá o. Ó ti ń lọ bí 20 billion bọ́n ṣe ṣírò ẹ̀, ó ti ń lọ bí $20 billion tó ti sáré yá lẹ́nu tí daddy wa dé. Ìyẹn kọ́ ni èmi ń sọ fún yín. Ẹ kàn ṣe é rí, mo mọ̀ yín pé ìyà táwọn èèyàn wa ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn fúnra wọn ló kóra wọn sínú ìyà. Á ti sọ fún wọn lọ́pọ̀lọpọ̀ gbà, ṣùgbọ́n mò ń sọ fún yín wípé èèyàn ìṣẹ́ nígbà míì ó máa ń ti èèyàn jẹ tí ò yẹ kéèyàn jẹ. Abẹ́ ìbálàyé mi ni, ìṣẹ́ àti òṣì á ti èèyàn jẹ tí ò yẹ kó ń jẹ. Àwọn Yorùbá máa ń pòwe pé Ọlọ́run má jẹ́ á jẹ oúnjẹ ọ̀tá wa. Àdúrà yẹn ó níbi tó ṣiṣẹ́ mọ́. Tí ebi burúkú bá pa ẹ́, tó o bá rí oúnjẹ ọ̀tá, wàá kí mọ́lẹ̀, wàá jẹ́ tán kó tó mọ̀ pọ́ta lónìí. Wo ò jẹ́ ní wò. Ọlọ́run má jẹ́ kí ìyà kó parí kó fi wá mu gàrí. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ìyà tó ń di àwọn èèyàn bí ní tàn yóò kọjá àfẹnusọ. Fóònù mi dẹ̀ rèé, kò ṣeé pa, kò ṣeé off, kò ṣeé switch off. Ìkan ti ẹwà nú wọn báyìí tó jẹ́ pé mi ò Kò sí magic tí mo lè ẹ lè rí káànú má ṣe yín. Ọmọ mẹ́ta, ọkọ fílẹ̀, ọkọ àti ẹ̀gbọ́n whereabout ọkọ, ó sá lọ yánpáyánpá. Ìbílẹ̀ tí wọ́n fi tọkọ fílẹ̀ sí, onílé ti lè jáde sí, kò wá ríbi kankan dúró sí, ó wá lọ dúró sí uncompleted building. Mi ò lè máa ṣe fídíò ẹ mọ̀, mi ì ṣe Àgbàlá Gabriel, mi ìdẹ̀ ṣe Oríyọmí Hamzat. I can't do it. Mo ní láti máa wá míìsì báyìí tí màá fi wá gbogbo ọ̀nà tí màá gẹ́tì, bó tiẹ̀ jẹ́ yàrá kan kí n gbà fún kó tiẹ̀ jókòó síbẹ̀ náà. Mélòó mo fẹ́ máa sọ? Ṣé àwọn ọmọ kéékèèké tó kó dání, àwọn ọmọ kéékèèké mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tó dàgbà jù nínú wọn ọmọ ọdún 8, ṣé àwọn ọmọ kéékèèké yẹn, ṣáwọn ni wọ́n lẹ́sẹ̀? Ṣáwọn ni wọ́n ò dìbò tí ìyá fi ń jẹ wá, àbáwọn ni wọ́n lọ dìbò tí ìyá yẹn fi? So àwa fúnra ra wa, wọ́n níbi tí olódodo bá ti ń jẹ, báwo náà ṣe ń pín, bí tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà, olódodo á máa pín bẹ̀. Òun ní nǹkan tẹ́ ẹ rí tójú wa ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. Èmi ti kígbe, mo pariwo náà, gbogbo yín lẹ wà aware of it. Mo pariwo tó, mo ní tẹ́ ẹ bá dìbò, ẹ ti kóra yín sí yọ́ọ́yọ́, torí kì í ṣe ìbò lọ̀rọ̀ kàn. Ẹ ṣe jẹ́ kájọ jòkó, kájọ ṣàṣàrò, bóyá wíwà papọ̀ wa yìí ló ń fa ìnira bá everybody, kájọ sọ. Ṣebí mo sọ ń gbà yẹn, ara wọn tó ní ká lọ gẹ́ rárá. Kì í ṣèbí ni mo mú program àwọn bloggers ni mo fẹ́, àwọn aṣíwájú bloggers, èmi kọ́ ni program wọn. Ẹ pàdé mi lọ́la lẹ́kùnrẹ́rẹ́, má mú wọn lẹ́yọ lẹ́yọ tí màá dárúkọ wọn, torí mo mọ nǹkan táwọn nìkan tán fojú wa rí. Ọ̀la mo ń bọ̀ fún wọn. Níbo lẹ lọ, ibo lẹ wà? Má dárúkọ yín, má gbé yín wá lọ́la lódìndín. Kò sí ní ẹfẹ́ fọmọ lúkàtí. Èébú lẹ lè bú mi, ẹ bú mi, ẹ sà mí, ẹ là mí, ẹ kì mí, ẹ yẹ̀yẹ́ mi, ẹ tú mi yẹ́bẹ́yẹ́bẹ́, kò túnú lára mi. Ẹ mọ̀ mí náà, kì í lè kọ́ mi kí lè kọ́ mi láyé tèmi. Èébú wo ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi bú mi? Bú mi dáadáa, pè mí lólè, pè mí ní jàgùdà, pè mí ní gbéwìrì, pè mí lẹ́nìtì tó bá wù ẹ́. Àyà mi dédé bọ̀dẹ̀ gbọ́dẹ̀ lẹ́nu mi. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ pàdé mi lọ́la. Wọ́n gbọ́rọ̀. Ó yá, ìpè sí ẹjẹ́ ká gba ìpè bíi méjì sí káràndọ̀. Kí ni ká ti ṣe? Kí la fẹ́? Kí ni ká ṣe léyìí sí? Kabiru Adébáyọ̀, God bless you too. Ojú òní tiẹ̀. 07046092484. Ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè. 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì sí ká máa lọ. A ti ń tẹnumọ́ fún yín, ẹni ká gbẹnu lọ. Nígbà tí mo sọ lọ́jọ́ ọjọ́ sí, mo ní daddy wa fúnra ara ẹ̀ tó bá fẹ́ mú ìrọ̀rùn bá aráàlú, ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín. Tí Tinubu bá dá epo, tó bá dá padà sí ₦200 lénìí, mo guarantee yín wípé tẹ́ bá lérò pé nǹkan máa rọ̀, kò lè rọ̀ mọ́ láyé àtọ̀run. Fact lẹ́gbọ́n yẹn. Kó dá epo padà sí 200, ẹ wá torí yẹn believe pé oúnjẹ máa cheap, gbogbo ẹ máa cheap. Bàbá aláìrọ ni. Ẹ má má jẹ́ ká tanra wa jẹ mọ́. A civil servant tó jẹ́ pé tóṣù bá parí, minimum wage is 30,000. Gbogbo àwọn náà allowance àti level gbogbo ẹ̀, ìgbà tán máa sùn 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 sùn, ó wọ bí ₦80,000. ₦80,000. Civil servant tó bá ń gba ₦80,000 lẹ́nìí, bóyá l'Ondo State in particular, tó ń gba 80,000 as your salary, á jẹ́ pé ó wà ní level 10 or level 12. Tó bá ń gba 80,000 as salary now, ó wà ní level 10 or level 12, ó ń gba 80,000 salary. Salary ẹ, báàgì rice kan péré ló rà. Ó dẹ̀ níyàwó, ó bímọ mẹ́rin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin á jẹ. Family tó bá níyàwó tó lọ́mọ mẹ́rin, ìdánilójú wà pé wọ́n á jẹ báàgì rice kan tán lóṣù, torí rice làwọn èèyàn ń jẹ jù. Ìdánilójú wà pé wọ́n á jẹ báàgì rice kan tán lóṣù. Family tó jẹ́ pé ọkọ wà ńbẹ̀, ìyàwó wà ńbẹ̀, wọ́n tún wá lọ́mọ mẹ́rin, ìdánilójú wà pé wọ́n á jẹ báàgì rice kan tán. So salary ẹ lóṣù, báàgì rice kan ló rà. Kò sówó ọbẹ̀, kò sówó ilé, kò sówó aṣọ, kò sówó oúnjẹ, kò sówó epo, kò sówó tòmátò, kò sówó school àwọn ọmọ ńbẹ̀, kò sówó upkeep, kò sówó mọ́tò, kò sówó any other thing. Your salary can only afford Mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé yín sí Bluetooth. Bẹ́ẹ̀ ni, mo wà live. Ṣé tí n bá parí program kí n pè yín? No problem. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ jẹ́ ká gba ìpè méjì péré sí i ká round up program tèmi. Ìpè méjì péré la fẹ́ gbà sí i ká dẹ̀ round up program tèmi. Ṣé rí tí àwọn civil servant bá ń kojú wàhálà agbápọ́nà tiẹ̀ ti strike lẹ́ni, strike ti bẹ̀rẹ̀ lẹ́ni sí, strike ti bẹ̀rẹ̀. Tí civil servant tán bá gbé minimum wage, tán bá gbé sí 100,000, ìyẹn ò indicate pé ìlú ò ní le. Ìlú sì máa le. Ọlọ́mọdé ò lè mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mọ́mì mi, ẹni tọmọlúkà tó bá ráyè jápa kó jápa. Ó kì í ṣe pé àti jápa yẹn kọ́ ní issue. Number one, àwọn tó ń jápa, ẹ lọ bèrè tójú wọn ń rí. Ẹlòmíì kò ní owó tó máa fi jápa. Ìtọ́jú ẹlòmíì nílé síbí, á lọ ilé yẹn ló máa tà tó fi jápa kó lè rówó tárí lò lọ́hùn tá fi ṣètò ara ẹ̀ kó tó ríṣẹ́ tó dáa ṣe. Àwa ò dẹ̀ nílé tá a fẹ́ gbé tà tá a fẹ́ fi jápa, ìsì lówó tí fi dúró tí fi jápa. Eléyìí jápa, tọ̀hún jápa, tibí jápa, ta ló fẹ́ kù? Ìyà ò mọ́ mi lára. Kì í dẹ̀ ń ṣe pé bóyá bí ìyà ṣe ń jẹ ọmọ anybody tó dẹ̀ ń jẹ gbogbo ẹ̀wò tó wà, kì í ṣe pé bóyá inú mi ń dùn sí tàbí ó wù mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n òótọ́ ò ní ká má sọ òun, òótọ́ ò ní ká má sọ òun. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Things are not easy. Lóòótọ́ la bẹ̀ wọ́n pé ká má dìbò, ṣùgbọ́n ìṣẹ́ àti ìyà ló sọ ẹlòmíì dẹni tó dìbò. Á pariwo, ṣùgbọ́n mò ń sọ eléyìí ni o. Ẹ̀yin tẹ́ ń tẹ́ ń tẹ́ tẹ́ tá a sọ fúngbà náà kẹ́dẹ̀ tún máa gbọ́ ń sìn. Mo ti sọ, mo tún sọ, èèyàn máa ń fi ebi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ ni. Ìgbọ́ èèyàn máa fi ebi mọ́nú ṣiṣẹ́ ayọ̀. Tẹ bá rò pé bébí ṣe ń pa yín, bí ìyá ṣe ń jẹ yín, wọ́n wá mú abọ́ rice méjì tán pack sínú ṣaka àti gàrí díẹ̀ tán tó pack àti 5,000, wọ́n gbé wá fún yín. Honourable lágbájá ló ní ká fún yín. Inú yín náà dùn, ẹ gbà, ẹ jẹ. Ẹ̀rọ ìyà tó ń jẹ yín at that moment, ẹ gbà á, ẹ ná owó, ẹ fi 5,000 yẹn lọ fi sa, ẹ lọ fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, tẹ́lẹ̀ tó o bá ní ₦2,000 wá ṣe bẹ̀ báyìí, ọbẹ̀ ₦2,000 o, àfi bóyá o jẹ́ single man. Single man ló lè ṣe bẹ̀ 2,000 sí, because o ò lè dé ọjà sí kó rí, o ò lè rẹ́jà ₦300 rà mọ́ lọ́jà. Bó ló ti fẹ́ rí ẹja 300? Ẹja bẹ̀rẹ̀ láti 350, 400, 500 sókè. Tí wọ́n bá tẹja 300 fún ẹ, ó ní bó ṣe jẹ́. Àwọn ọjà kan jẹ́ 500 lọ́jà lẹ́jà ti bẹ̀rẹ̀. Ókè, tó bá rẹja kan nínú 2,000, tomato tó bá fẹ́ ṣe é, ó kéré káwá tomato 400, torí 200 náà ń lé tomato báyìí, wàá ra ọdún 400. Èló ló kù kó tó repo, kó tó ra ta, kó tó ra iyọ̀, ra mọ́gí, kó tó dúró 2,000? Tó bá fẹ́ ṣe bẹ 2,000, jẹ́ pé wọ́n nìkan ló fẹ́ jẹ. Ṣùgbọ́n ẹ lè jẹ́ family of six, ìyá, bàbá àtọmọ mẹ́rin tàbí mẹ́ta, kẹ́lẹ́ fẹ́ ṣe bẹ 2,000. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ kò lè tó àwọn méjì yìí jẹ débi táwọn mẹ́ta ti fẹ́ jẹ. Tó bá tá gbogbo wọn bá láwọn manage ẹ̀, á jẹ́ pé wọ́n fẹ́ rọra bù torotoro toro kájọ jẹ́ ni. Tó bá dẹ̀ jẹ́, ibẹ̀ ló parí sí, kò lè dọ́jọ́ kejì. Wà láìka láì súnmọ́ bìlà, kò ní dọ́jọ́ kejì. 2,000 dáadẹ́ wá ń sọ yìí, ẹlòmíì odidi ọjọ́ bíi mẹ́ta mẹ́rin kò lè fọwọ́ sọ̀yà pé mo rí 2,000. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Some people cannot proud of ₦2,000 in a week. Ẹlòmíì a máa wáṣẹ́ kiri, ibi tá ti ṣe labourer, tá ti kó pọnpọ́n, tá ti ru pọnpọ́n, tá ti ṣe labourer, kò tún ní rí, because ẹni tó fẹ́ ṣiṣẹ́ òun fúnra ẹ̀ ò rówó tá fi continue iṣẹ́. No, all those things ó ń fún wa ní concern. Ẹ tún wo bó ṣe ń ṣe, òun náà tún attack wọn nínú oko yìí. Ẹ gbọ́ ti Ṣakí, òun náà tún attack wọn.
Kò sí sinmi, ebi ń pa àwọn èèyàn nípakípa. Ẹ lọ bèrè iye tán àlùbọ́sà ń sìn. Àwọn Fúlàní, wọ́n sọ fún yín, wọ́n láwọn máa hoard oúnjẹ, wọn ò ní kó oúnjẹ wá sísàlẹ̀ bí. Wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n dá àlùbọ́sà dúró báyìí, wọn ò jẹ́ kó kó àlùbọ́sà wá. Ẹ lọ bèrè àlùbọ́sà ẹyọ kan tí ò ju ẹ̀ṣẹ́ mi báyìí, àlùbọ́sà tó bá tó ẹ̀ṣẹ́ mi báyìí, lọ bèrè iye tán ta. Around ₦600 ní sọ pọ́ńtà ẹyọ kan tí ò ju ẹ̀ṣẹ́ mi, ₦600 àlùbọ́sà now. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ fi ṣe bẹ́ẹ̀, ẹ̀ fẹ́ make sure pé bẹ́ẹ̀ yín dùn. Intensify prayer. Prayer wo, màmá? Màámi Ọlábọ̀dé Ajífọwọ́bajé, prayer wo? Which kind of prayer? Tànà fẹ́ pray sí? Who will they pray to? Let individual pray to their God and maybe God will answer. Etí Ọlọ́run ò di láti gbọ́. But if you are talking of pé kán pray for Nigeria, God doesn't know. Ọlọ́run ò mọ bí wọ́n pè Nigeria. God doesn't know a country called Nigeria. Mi ò fẹ́ gbọ́ kan ní ẹ gbàdúrà fún Nàìjíríà. Church tí bá wọ̀ tí mo gbọ́ tán sọ pé gbàdúrà fún Nàìjíríà, wà láìka máa work out ni, máa jáde ńbẹ̀. Eléyìí tẹ́ ti ń gbà látọdún pọ́n láti 1930, tètè máa bọ̀ Ọlọ́run 1930 o, Ọlọ́run bàbá lọ́la o, Ọlọ́run 1930. Babalọ́lá ti gbà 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 gbà, Nàìjíríà ń wó sí ni. Mósè Orímọládé gbà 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 gbà, Nàìjíríà ń wó sí ni. Àwọn Benson Idahosa, wọ́n gbà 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 gbà, ó rún sí ni. SBJ Ọ̀ṣọ́fà ó gbà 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 gbà, Nàìjíríà ń rún sí ni. Àwọn modern GO, àwọn GO ìgbàlódé, àwọn náà ṣáà ń gbà á. Ẹ̀yin kan gbàgbọ́ nú wọn pé wọ́n mọ Ọlọ́run. Àní wọn ò mọ Ọlọ́run. Kí ló dé tí wọ́n gbàdúrà pé kọ́lọ́run tún Nàìjíríà ṣe tí Nàìjíríà ń wó sí? Ṣèbí bàbá Adébóyè ń gbàdúrà, ó ṣáà ń gbà fún Nàìjíríà, ó ṣáà súnmọ́ Ọlọ́run. Kí ló dé tí Nàìjíríà ń wọ́ sí sí lójoojúmọ́? Ṣebí Oyèdépò, ṣèbó ń gbàdúrà fún Nàìjíríà, ó ṣáà mọ Ọlọ́run, àbẹ́ àbí kò tún mọ̀ mọ́? Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pọ̀ mọ́, kí ló dé tó ń wó sí lójoojúmọ́? Àwọn Mountain of Fire, àwọn KICC, àwọn Kúmúyì and so and so forth, ṣebí gbogbo wọn pátápátá ní ń gbà fún Nàìjíríà, wọ́n ṣàmọ́ Ọlọ́run. Kí ló dé tí Nàìjíríà ń worse sí? Kí ló dé tí ìyà ń jẹ gbogbo àwọn èèyàn lójoojúmọ́ tó ń worse? Ẹ má sọ̀rọ̀ àdúrà fún Nàìjíríà. Individual, go and pray to God. Gbàdúrà sọlọ Ọlọ́run, ebi ti fẹ́ yọjú mi, fún mi ló pèsè fún mi tí màá jẹ. Ọlọ́run mọ bó ṣe bọ́ Elijah lórí òkè tó rán ẹyẹ ìwò pé lọ gbọ́ oúnjẹ fẹ́ Èlíjà. Ọlọ́run mọ bó ṣe ṣe. Ó lè rán, ó lè má rán ẹyẹ lásìkò yìí, ó lè rán eku sí ẹ, kó jẹ́ eku lábẹ́ yí nǹkan tí wàá jẹ wá. Ó lè rán òkété, ó lè rán ọ̀bọ, kódà ó lè rán ejò kó wá pọ̀ nǹkan síwájú. Ọlọ́run lè rán ejò, bóyá ejò tó gbé owó mi lábújá ńjọ́ náà, ó lè rán wá sí ẹ̀gbẹ́ ilé ẹ kó wá pọ̀ owó sí. Oh God. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀ rí. That's what I mean, Ọmọlúkà. Okay, thank you, mommy. So Ọlọ́run lè rán kó wá pọ̀ nǹkan sẹ́nu ọ̀nà ẹ. Ọlọ́run tó rán ẹyẹ pé kó lọ bọ́ Èlíjà, ó lè rán nǹkan mi kó wá bọ́ ìwọ náà. Pray to your God. So don't pray, gbàdúrà fún Nàìjíríà, you are waste okun tó yẹ kó o fi mọ́nú. So Ọlọ́run ti ràn àwa kan lọ́wọ́ àti rọ́gbọ́n dá sọ̀rọ̀ ara wa. Ẹ o, Formula 001 òun ló ń lọ láyé sí. Wàá rọra sinmi ẹ láàárọ̀ kùtùkùtù, wàá dá sáwẹ̀, wàá fọgbọ́n gbé, ẹ wàá dìrọ̀lẹ́ àárọ̀ hẹ́n, wàá lò papọ̀. Oh God. Thank you so much. Bó ṣe ń ta mí lára ni mo ṣe wá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, ẹ má sọ pé àánú wọn ò ṣe yín. Ẹni tẹ́ bá lè ṣàánú fún, ẹ ṣe fún. Ìdùnnú Ọlọ́run ni. You are not doing it for them, you are doing it for God. Láti ràn yàn lọ́wọ́, ìdùnnú Ọlọ́run ni. God love it. Má dáwọ́ dúró àti ṣe torí pé wọn ò gbọ́ràn yẹn, because they are not the one that will repay you. It is God that will repay you. Má dáwọ́ ẹ̀ dúró, please. Ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n jẹ́ ń tàn yín. Kí n tó máa lọ, mo sọ̀rọ̀ ọmọbìnrin kan fún yín lẹ́ẹ̀kan. Mi ò ṣeré o, mi ì ṣeré. Mo ní láti gba pa máa gba mi tí ìrówó ẹ o. Mo ń bẹ̀ yín èèyàn ní pé kẹ́ dìde ìrànlọ́wọ́ ẹ jọ̀ọ́. Ọmọlúkà fúnra ẹ̀ gan nílò ìrànlọ́wọ́.
Ẹ dákun, kò ṣeé gbé sí gbangba. Bó bá jẹ́ èèyàn kan ló ready láti ràn lọ́wọ́, mo lè pè ẹ́, máa ṣe video call, wàá rí ẹni yẹn, kódà máa gbé fóònù fún, wàá bá sọ̀rọ̀ kó lè fi járọ̀ tèmi. Mi ò fẹ́ gbé wá sójú afẹ́fẹ́ kí ṣe gbé èèyàn ló like ẹ̀. Mi ì fẹ́ gbé wá sí gbà. If not, màá ti ṣe fídíò ẹ̀, màá ti gbé wá. I don't want to do it. Mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́. Ẹ tó bá yẹ pé ìgbà agbára bá wà ní lọ́wọ́ tèmi, màá ṣe without even àkàìmọye irú ẹ̀ tọ́lọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe. But I am begging on you pé kẹ́ jọ̀ọ́, at least tá a bá get yàrá kan fún with 50,000, á sì get yàrá, àbá wá oúnjẹ kéékèèké àárà síbẹ̀ fún, kó rọra jókòó síbẹ̀, kó lè mójútó àwọn ọmọ wọ̀nyẹn. Ẹni tí irú ẹni yẹn lè kọ́ àwọn ọmọ yẹn, kó kó wọn sílẹ̀, kó sá lọ. Tó bá rọra ẹ̀ pin tí ò mọ ohun tó fẹ́ ṣe, ó lè sá lọ. Tó bá jẹ́ lòmíì tí ò tiẹ̀ wá, tó ti wá rò ó pin, tó ti wò ó tí ò mọ, ó lè lọ ra àta pìàpìà, oògùn eku, kó pò sóúnjẹ, kó ní àtòun àtàwọn ọmọ yẹn káwọn kúkú kú ká máa lọ. Anything can happen. Save life. I am begging you. Agbára mi kò gbé e. Mo bẹ̀ yín, ẹ ràn mí lọ́wọ́ kí n lè. Tó bá mọ̀ pé you are ready, call me. Màá gbé fóònù lọ bá, màá ní kó o bá sọ̀rọ̀, màá ṣe video call, wàá rí fúnra rẹ̀ kó o já ọmọ lúkà. Mo bẹ̀ yín ni. Nọ́mbà mi ò yí padà: 07046092484. Pè mí ní WhatsApp tàbí kó message mi pé, "Ọmọlúkà, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀." Màá pè ẹ́ tàbí kí n gbé call ẹ tó bá rìn sásìkò. Mo bẹ̀ yín torí tọlọ́run. Ọmọlúkà is my name. Thank you and God bless you. Ó yá, ẹ máa kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀, kọ tiẹ̀, kọ tiẹ̀, kọ tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ bẹ́ẹ̀ yẹn o. Tó bá ti kọ́, kò fẹ́ rí yellow tó wà lójú mi ni o, kì í ṣe pupa, kò ní kò sí pupa lójú mi. Ó yá, kọ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ń bọ̀.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.